Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Mo dúpẹ́, mo dúpẹ́
pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ o,
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi tá a rí gbà láàárọ̀ yìí.
Thank God for another grace we had this morning.
Mo sì gbàdúrà fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ojú ò ní tì yín láàárọ̀ yìí.
And I pray for you. All those of you hearing me, you shall not be disgraced.
Ẹ bójú rere pàdé.
You shall come across favor.
Ìrànlọ́wọ́ á dìde.
Help will arise.
Ọkàn yín á balẹ̀.
You have peace of mind.
Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ogun ayé yín wọlẹ̀ o.
Battle is swallowed by the earth.
Gbogbo ibi tẹ́ ẹ bá tẹ̀ lọ́sẹ̀ yìí, ẹ bójú rere àtàánú pàdé.
Wherever you step this week, you shall come across favor and mercy.
Yóò sì dára fún yín.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
In Jesus' name, we pray.
Jésù Olúwa wa.
Amen.
Nínú ìrìn àjò wa tàárọ̀ yìí, mo gbàdúrà fẹ́yìn tẹ́ ń gbọ́ mi pé lórúbẹ̀ ṣe ń gbọ́ mi, ohun tẹ́ ń gbọ́ wọ̀nyí yóò la ọ̀nà àbáyọ fún yín.
Because my journey this morning, I pray for those of you hearing my voice, that as you hear me, those things you are hearing shall make way for you.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
À ń tẹ̀síwájú nínú àkòrí wa tá a pè ní
We are proceeding to that topic that says
ìpínyà tó ń mú ìlérí ìbùkún ṣẹ.
separation that allow the fulfillment of blessing.
Lórí ọ̀rọ̀ ìpínyà tó ń mú ìlérí ìbùkún ṣẹ yìí náà ni mo ṣe wà.
I'm still treating that topic, separation that allow the blessing.
Mo fẹ́ ka ẹsẹ̀ tó gbẹ̀yìn nínú Genesis orí 13 yẹn
I'm reading the last verse in that Genesis chapter today.
lénìí. Ó sọ pé nígbà náà ni Abrahamu sì nígbà náà ni Abrahamu ṣí àgọ́ rẹ̀.
It says, Then Abraham removed his tent.
Ó sì wá, ó sì jókòó ní igbó Mámérì.
Then Abraham removed his tents and came and dwelt in the plain of Mamre,
Ó ti tí ó wà ní Hebroni,
which is at Hebron,
ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa.
and built there an altar unto the Lord.
Ó tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa.
Built there an altar unto the Lord.
Bíbélì sọ pé nígbà tí Abrahamu ti rí ilẹ̀ yẹn tó rìn tó ṣe gbogbo ẹ̀ tán,
Bible says, when Abraham has saw the land, he has
ó ṣí àgọ́ ẹ̀ kúrò níbi tó pàgọ́ sí tẹ́lẹ̀.
He now removed his tent from where it was before and fall on the land of promise.
Ó bọ́ sí ilẹ̀ ìlérí. Ó bọ́ sí ilẹ̀ ìlérí.
Fall on the land of promise.
Ó ṣẹ̀ṣẹ̀ wá pàgọ́ tuntun sí ilẹ̀ ìlérí ẹ̀.
He now build a new tent on that place.
Bó ṣe ń gbọ́ mi, ìwọ náà á délẹ̀ ìlérí ẹ̀.
Amen. As you hear me, I go to get your promised land.
Bó ti wù kí ogun ayé pọ̀ tó, ogun ìdílé yẹn ń le tó, ogun ènìyàn ń le tó, ogun ọ̀tá le tó, ìwọ náà wàá délẹ̀ ìlérí ẹ̀.
No matter the battle of life may be, household wickedness may be strong, the battle of man may be strong, battle of enemy You shall get to land of your promise.
Wàá délẹ̀ ìlérí tiẹ̀ náà.
You shall get to land of your promise.
Wàá jókòó sílẹ̀ ìlérí ẹ̀.
You are going to sit on that land of promise.
Ọkàn á sì balẹ̀.
And you shall have peace of
Á wò pé kí gbogbo ìlérí yìí tó wá sí ìmúṣẹ kó tó di pé ó tẹ Abrahamu lọ́wọ́,
That before all these promises are fulfilled and before it get to Abraham, he had a determination.
ó ní ìpinnu ẹyọ kan. Ìpinnu ẹyọ kan tó níràn ni pé ó ní láti pínyà dandan pẹ̀lú Abrahamu.
Determination was he need to be separated by force.
Ó ní láti pínyà dandan pẹ̀lú Lọ́tì.
He need to be separated by force with Lot.
So àwọn nǹkan tí ìwọ náà wò pé ó ti di bárakú,
Things you too you think they are part of you.
ó ti di bárakú bára jẹ, ó ó lè ṣe kó má ṣe wọ́n.
You are used to. You are used to the part of you. You can't do without them.
Ọlọ́run kọ sí ẹ láàárọ̀ yìí pé kó pínyà pẹ̀lú wọn.
God is sending a message to this morning that you have to separate yourself from them.
Kó pínyà pẹ̀lú wọn pátápátá.
You have to be totally separated from them.
Ohun tó tẹ̀ ṣe mí láàánú fún àwọn ọ̀dọ́ ọ̀dọ́bìnrin àti ọ̀dọ́kùnrin lákòókò yìí ni pé
What make me to pity the youth of today is
wọn àwọn ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin àkókò yìí, wọn ò ro nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú wọn mọ́.
The youth of today, male and female, they never even think of what will happen in the future.
Ohun tó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ń lé kiri.
It is what is happening right now they are after.
Ìdí nìyẹn tí ọmọkùnrin mi bá ṣe dìde tí ó rí change díẹ̀ sọ́wọ́,
That is why most guys, by the time they begin to rise gradually, they have little money.
àwọn A máa rí àwọn obìnrin kéèké wọ̀nyẹn, wọ́n á máa ṣe wìrìwìrì yìí ká.
Will be seeing a little little girl surrounding him.
A rò wípé bóyá nǹkan tó dáa fóun ló fà á, láì mọ̀ pé ògo tó wà nínú ayé ẹ̀ ni wọ́n rí.
Then he will think maybe because things are well with him, not knowing that it is the glory in his life they have seen.
Wọ́n dẹ̀ ń lépa láti parun.
And they are for pursuing it to destroy.
Bẹ́ẹ̀ náà ni tí ọmọbìnrin míì tó bá rọra fine díẹ̀ báyìí,
So when also a little girl, by the time they are a little bit beautiful,
òun náà máa bẹ̀rẹ̀ sí máa wò pé, "Ah, àwọn ọkùnrin máa ń lé mi káàkiri."
That men are after me.
Ó dàbí pé Ó dàbí pé mo lórí ọkùnrin.
Girls are after me. It means men love me.
Láì mọ̀ wípé wọ́n ògo ayé ẹ̀ gangan ni wọ́n ń yọ lẹ́nu.
Not knowing It is the glory of our life that they are troubling.
Àwọn nǹkan tó ṣe pàtàkì tí wọ́n náà mọ̀ wípé kò lè bá ẹ kalẹ̀ báyìí,
Things that are very important that you know that they cannot last with you.
Bẹ̀rẹ̀ sí máa ṣe ìpinnu.
Begin to be determined.
Àwọn ẹ̀ṣẹ̀ tó mọ̀ wípé ó ti di pé o gbọ́dọ̀ máa dà,
Since you knew that it is a must for you to commit them, Begin to be determined.
bẹ̀rẹ̀ sí máa ṣe ìpinnu. Gbogbo àwọn ọ̀rẹ́ tó ti mọ̀ pé àwọn ọ̀rẹ́ wọ̀nyí, àwọn náà ń fà ẹ́ wọnú ẹ̀ṣẹ̀ tẹ́ fi lọ ń ṣe oríṣiríṣi, bẹ̀rẹ̀ sí máa ṣe ìpinnu.
All those friends you knew that they are the one that normally drag you into sin, begin to determine.
Agbègbè ibi tó ń gbé, bẹ̀rẹ̀ sí máa ṣe ìpinnu.
Area you are living, Begin to determine where you are living.
Àwọn family tó o lè ṣe kó má bàa ṣe, bẹ̀rẹ̀ sí máa ṣe ìpinnu.
Those family you cannot do without them, begin to determine.
Àwọn alábàágbé tẹ́ ẹ̀ lè jọ bẹ̀ sí máa ẹ̀ lè ṣe kẹ́ má ṣe papọ̀, bẹ̀ sí máa ṣe ìpinnu.
People, your neighbors, you cannot do without them, begin to determine.
Àwọn party tó o lè ṣaláì máa lọ, bẹ̀ sí máa ṣe ìpinnu.
Those parties you can't do without attending, begin to determine.
Ìgbé ayé ìmúra èyí tí inú Ọlọ́run ò dùn sí, bẹ̀ sí máa ṣe ìpinnu.
The lifestyle of your dressing with which God is not happy with, begin to be determined now.
Àwọn ìwà tí ìwọ gan ń hù fúnra ara ẹ torí pé ìwà yìí ẹ̀ṣẹ̀ ni fún ẹ tí ìwọ gan mọ̀, bẹ̀ sí máa ṣe ìpinnu.
Those character that you are exhibiting, you knew yourself that they are sins, begin to determine about them.
Èèyàn ò kì í sápamọ́ sábẹ́ ìka kan kó lóun sápamọ́.
You cannot hide under one finger and you say you are hiding.
Ẹni tó sápamọ́ sí abẹ́ ìka kan tó lóun sápamọ́ ń tanra ẹ̀ jẹ ni.
The person that is hiding under one finger thinking is hiding is deceiving himself or herself.
Èmi lè má rí ẹ dáadáa, but Ọlọ́run rí ẹ.
I might not see you very well, but God is seeing you.
Inú yàrá tó tilẹ̀kùn mọ́ pẹ̀lú iṣẹ́ ibi tó ń ṣe, Ọlọ́run rí ẹ mẹ́.
That room or that house you are hiding it and you are doing evil, God is seeing you.
Agbègbè tó jìnnà káwọn èèyàn má bàa mọ̀ pé ìwọ ni tó ń ṣe wọ̀nyẹn, Ọlọ́run rí ẹ mẹ́.
Those far away places you went to to be doing those bad things or be committing sin, God is seeing you there.
Kó múra dáadáa, ṣe bí ọmọ gidi láti ilé pé òun lọ sí school, kó wá déta kó lọ yí padà, Ọlọ́run rí ẹ.
You are well dressed from home, that you are a good child, you went to school, and when you get there, you begin to do another thing else, God is seeing you.
Àwọn club tó lè ṣaláì máa lọ wọ̀nyẹn, Ọlọ́run rí ẹ ń bẹ̀.
Those club you cannot do without attending those parties, God seeing you there.
Kò sí ẹnìkan tó lè ràn ẹ́ lọ́wọ́ ní agbègbè yìí rárá.
There's no one that can help you in this area at all.
Ìpinnu pé mo ní láti pínyà pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí.
The determination that I need to be separated from all these things.
Nígbà tí ìpinnu yẹn bá ti dé, tó dẹ̀ mú wá sí ìmúṣẹ, wàá wá rí i pé ògo á bẹ̀ sí máa farahàn.
When determination comes and you make it happen, then you realize that glory begin to manifest.
Májẹ̀mú á bẹ̀ sí máa wá sí ìmúṣẹ.
Covenant begin to be fulfilled.
Ohun gbogbo á bẹ̀ sí máa ṣe dáadáa.
Then things will be well with you.
Ìrìn àjò á yí padà.
The journey will change for good.
Ọkàn á balẹ̀.
You will have peace of mind.
Ẹ̀mí ìbẹ̀rù á jáde nínú ẹ̀.
Then the spirit of fear will be out of your life.
Ikú tó ń lé ẹ lẹ́yìn yẹn, ikú yẹn á padà.
That death pursuing you, it will go back.
Ogun ìdílé tó ń bá ẹ rìn yẹn, wọ́n á padà.
The household wickedness moving along with you in your journey, they go back.
Torí nígbà tí Abrahamu dé ilẹ̀ yẹn, Bíbélì sọ pé ó sinmi.
Because when Abraham got to the land, the Bible says rest.
Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bùkún ẹ̀.
And God begin to bless him.
Mo gbàdúrà yín tẹ́ ń gbọ́ mi láàárọ̀ ẹ̀mí láti gbé ìgbésẹ̀ ìpinnu,
Pray for those of you hearing me this morning. The spirit to take that determination, God will envelop you.
Ọlọ́run á gbé wọ̀ yín. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere.
You are prosper.
Ọkàn yín máa balẹ̀.
You shall have peace of mind.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ message yìí pẹ̀lú mi, Ọlọ́run òtítọ́ máa fọwọ́ kàn yín o.
All those of you that have heard this message from the beginning, God of the truth will touch your life.
Ọkàn yín sì máa balẹ̀.
Then you have peace of mind.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be for you.
Ògo ni fún orúkọ ńlá Ọlọ́run Jésù Olúwa wa.
Praise the name of the Lord. In Jesus' name.
Ẹ̀yin tẹ́ bá ti ń bọ̀ lórí òkè kùsáìsì fún àdúrà, ẹ wọ mọ́tò yín láti Mile 2 pé ẹ ń lọ sóko àfọ́mù Ẹ bọ́lẹ̀ ní Ìlíjà bus stop.
Those of you that want to come to the mountain that know no of prayers, bought your bus from my that you are going to overcome. You drop at Elijah bus stop.
Ẹ bèèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà pé ẹ ń lọ sórí òkè kùsáìsì fún àdúrà ní Ìdúbàfẹ́.
Ask the Okada men. I go to the mountain that know no person for prayers At Idobafe.
Wọ́n máa gbé yín débí.
Will bring you here.
Yóò sì dára fún yín.
It shall be well with you.
Jésù Olúwa wa.
Jesus' name.